Fẹ́ gbé fún èdè wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí n bẹ́ẹ̀ gbé kíni? Ọ̀dẹ̀ gbọmọwọ́ ẹ sílẹ̀.
Ó ti rẹ̀ wọ́n ń fẹ́ kí n gbóhùn.
Kí ló ń jẹ́ pé ó ti rẹ̀ òun? Ó wá fi ọmọ ṣe excuse fẹ́mi, ó gbọ́mọ dání, ó gbé sílẹ̀ kó gbé gbàgbé dání. Tẹ́bàdé lọ kẹ́ sọ kẹjẹ́ kí n mọ̀ kẹjẹ́ kí n máa lọ.
So when they help me àbí?
Kí ni help? Kí ló pọ̀ jùlọ láti gbé fún ẹ? Gbọ́ná, kí ló pè mí? Gbẹ̀rù dání ló pè mí ni. Ah, wá mi ìṣòro ọkọ̀ bẹ́ẹ̀ o. Gbé ohun tó máa gbé tó bá dé wọn kó pọ̀ jù fún láti gbé kó padà.
Ó yá, ẹ tẹ̀lé dájú wọn.
Ẹni rorò kì í kó yànjọ. Máròrò.
Ẹ wà romantic kan wọ̀.
Máròrò, máròrò, ẹni rorò kì í kó yànjọ. Máròrò, máròrò.
Wá wá wá, wá, kó ló fẹ́ máa sùn. If you want to sleep, go to your mommy.
Èyí kíni kí máa ṣe wá ìwé ẹ? Ọmọ sùn lè wẹ̀ nẹ́sẹ̀, wọ́n lè dìde, wọ́n kọ́ra mọ́mọ́. Ọmọ tún lè sùn lè wẹ̀ nẹ́sẹ̀ nínú mọ́tò.
Tó bá fẹ́ sùn, kó kó sórí ẹsẹ̀.
Kọ́mọ má lè sùn lẹ́sẹ̀ wẹ̀.
Arábìnrin Ìjẹ̀bú.
Kí ṣẹlẹ̀?
Ẹ ṣẹnu ọba ọmọ ìwú èso rè náà.
Ó sún mi ò bá wọn rèé o.
Kìrìdé kó ń kọ́ra mọ́ wọn bá já. Dédé ẹ̀dá lèrò gbàdúrà kó rọ́mọ̀ sùn lòun lẹ́sẹ̀ báyìí sọ pàtí ṣe wá jẹ́. Àrẹ.
Irú language wo lẹ lò yẹn? Are you sane?
Kó ń pè bá.
Sórí yín pé ṣá.
Ẹ gbà mí.
O mọ̀ pépè lọ̀rọ̀ tó sọ yẹn ni, o mọ̀ pépè ló ṣẹ́ ni.
Ìpè tí ṣe wá jẹ́ tirẹ̀ lẹ́rìí mú wí arákùnrin.
Gbogbo èèyàn ló ń gbàdúrà kóun sùn lọ́mọ lọ́wọ́. Ta ni ò fẹ́ sùn lọ́mọ lọ́wọ́? Ẹ mọ̀ pépè lẹ́ṣẹ̀ yẹn ṣá.
Bí ó ń kọ́ra mọ́mọ́ ló ń lé wọn bọ́ ẹni lájà ọ̀nà rẹ̀ mo ṣe.
Better keep short. Àwọn wọlé tẹ̀rù pẹ́gbẹ́ yín. Gbogbo ètò àti ìjòkó kó ti wọnú mọ́tò náà lè rò pé wèrè bíi ti yín ni. Ah, I'm not an illiterate, please.
Àrẹ.
Please, I'm learned. I'm not an illiterate.
Àmọ̀ ti dákẹ́.
Àlàyé, àlàyé, ẹ má bínú o. Ṣé ẹ̀yin kọ́ lẹ bí àwọn ọmọ yìí?
And so?
Lọmọ wá sùn sórí ẹsẹ̀ yín lẹ́yìn ti dànù sọ́dọ̀ ìyá ẹ̀ lẹ. Kí ló dé, kí ló dé tó lè?
Kí ló máa ń ṣe èèyàn náà torí Ọlọ́run? How does that concern you?
Ọmọ bíbí inú yín.
Wọ́n jà lẹ́kẹ̀jì ṣe wá pọ̀ ẹ̀dá yìí.
Ọmọ ilé lọ fà mí orí ilé ìlú ọ̀gá mi.
Yàtọ̀ sí bí ẹ ṣe máa ṣe nǹkan títí yín. Ọmọ mi ni èmi mú lọ́mọ mi mú ni ìyàwó mi mú lára mi. What's your own business?
Ọmọ bíbí inú yín.
Oh. Mind your speech, please. Jọ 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 jọ.
Sí wàhálà wéé ìyànà yẹn sí tó bá ti wà kó sọ̀rọ̀ o. Ó ga o.
Wọ́n fọ́n séènì, kọ́ ń pè ní séènì, ó dẹ̀ gbogbo sọ túmọ̀ rẹ̀ mi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má lọ sùn o. Tá a lọ sùn gbàgbé bọ́ sọ fún yín.
Gbàgbọ́ ẹkùn rẹ̀ rúta yìí kí kálukú bá dé bọ́ sọ̀ pé àkókò bá ti máa bọ̀ ọ́lẹ̀.
Ibi tí wọ́n lọ ni kí wọ́n sọ.
Wọ́n bí o bá ń lọ rẹ kó wí. Kálukú bá dé bọ́ sọ̀ pé.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ibi mi kí n tún ṣe náà, ìṣẹ̀dẹ̀ ti dákẹ́. Ti dákẹ́, kí tèmi ti dákẹ́.
Yes. Yes. Gbẹnu dákẹ́.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹjọ́.
Dọ́nà, so o lè bẹ̀bẹ̀. Àmì ìbí kò lè bẹ̀bẹ̀ o. Ìwọ tí mò ń bá sọ̀rọ̀ pé kò gbọ́ ọmọ ẹsẹ̀sẹ̀ tó ń fi mi tó ń ṣẹnu wáyà wáyà tó ń fi mi kárí pa.
Mo sọ̀rọ̀.
So òun sì ń bẹ̀bẹ̀. Wàá mú àfà.
Ọmọ yẹn mi.
Kì í ṣe nǹkan tó fa náà kọ́ yẹn ni. Ìwọ iná ló ṣe títí tó jẹ́ kó gba káwọn lè gba mọ́tò mọ́ mi lọ́wọ́. Orú ẹ̀dẹ́ tó wọ mọ́tò bó ṣe ń sọ pààyàn lọ ń ṣe pé folúwẹ̀ nínú public transport tó wọ mọ́tò wọ one chance. Bísọ́lá, Bísọ́lá ò ní parí o.
Aláyé, ṣé wọn tó ń jẹ́ come again?
Mi ò mọ̀.
Ó mọ̀, o ti wọ come again. Ṣé wọn ti gba mọ́tò lọ́wọ́ ẹ tẹ́lẹ̀? Another one tún lélẹ̀.
Wọ́n ní ẹ come again.
O ti wọ another one.
Ajé.
Ọmọ yẹn mi, mẹ́mọ̀ fọ ní ìkà àkọ́kọ́ wọ̀ ní mọ́tò ọmọlúwàbí rẹ̀ ní ọmọlúwàbí yẹn jẹ́ ká fi bọ́lẹ̀. Ẹsẹ̀ náà bọ̀wé ẹjọ́ ẹsẹ̀ náà.
Pààyàn ló ń sọ ni. Kí ló ń sọ?
Torí Ọlọ́run, ẹjọ́.
Màá blow yín o. Torí àwọn ọmọ yìí ni mo wó mọ́ yín lára o. Ọ̀gá tiẹ̀ dúró já já lẹ́yìn bọ́lẹ̀ eléyìí tó pọ̀ tó Bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀.
Yes.
Wọ́n ṣe wọ́n.
Ẹni rorò.
Òun tiẹ̀ lè gentle báyìí ẹ láti jẹta tó ń ṣe bí ẹni pé ìwọ nìkan ló láyé, tó kàn ṣe ẹnu wété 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 ló kàn ṣe ẹnu. Ó yẹ kó disappear láti jẹta ni náà. Àṣé ò tiẹ̀ nágbára kan ṣe ẹnu ni. Ilẹ̀ aláyé ó pọ̀ ọ̀gá tiwa.
Now, gentleman, Sir. Salala, can you look at your life? Yeah. Àwọn tí ò tó ẹ lọ́jọ́ orí wo kàn ṣe mí fún ẹ lè punishment láti jẹ́ta. Ìtorí pọ́n jẹ́ kí n mọ̀ ẹ́ pé ò wà responsible rárá. Ẹ̀dá tí ò bá wà responsible kò ń ṣe ẹ̀dá ta lè tọ́ka sí pé bàbá nìyí, kì í dẹ́ ṣe ẹ̀dá tí ìyàwó lè tọ́ka sí pé ọkọ mi nìyí. Now, ó wà níbí láti jẹ́ ta sẹ́yìn. Ẹ lè kọ̀ọ̀kan pè ẹ́, ìwọ fáàrẹ fáàrẹ ò rẹ lè kọ̀ọ̀kan pè é. Ó ti ṣó pé o wà responsible ló tọ́.
Àtọ̀ àlàyé kò wà responsible rárá.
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 Ah!
Ẹkùn lẹ́wọ̀ yìí.
Ṣùgbọ́n torí pé àwa ń sọ lọ́run, ìṣàwọn ló máa dá ẹlẹ́jọ́, ṣùgbọ́n àwa á fún ẹ punishment. You see, torí let me tell you something. Nílé ayé tó ń wò yìí, ọmọ àtìyàwó ló ń jẹ́ kí ọkùnrin máa succeed. Ṣó ń gbọ́? Tó bá wò wá dáadáa, wà nípa ní progress, nítorí pé à ń tọ́jú ìyàwó wa, à ń tọ́jú ọmọ wa. Ṣùgbọ́n wẹ́ẹ̀ iṣẹ́ yìí, màá fún ẹ ní last warning. A máa release ẹ o, kò sí ní tá a fẹ́ fi ẹ ṣe. A kì í ṣe olè, ṣó ń gbọ́? Now, n tí mo fẹ́ kó o ṣe sẹ́yìn ni pé o máa promise mi pé o máa padà sílé. A release ẹ. Àwa promise pé o lè máa treat ọmọ ẹ mọ́, o lè máa treat ìyàwó ẹ.
Mo promise mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé mi. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo promise. Mo promise.
Promise.
Yes.
Sórí kò ń lọ níbí lèlè àwa ń ṣó ẹ o. Tó bá ṣe dáadáa wàá bá ń bẹ̀. Tó bá tún ṣe ìtókù díẹ̀ kí àtò wàá tó bá níbẹ̀ o.
Tó bá wù ẹ́ kó change, tó bá wù ẹ́ kó má change. Ṣá mọ̀ pé our eagle eyes are on you. O ti gbọ́ ẹ? Ṣé o ti gbọ́? Eagle eyes wa wà pẹ̀lú ẹ, à ń wú ẹ lọ́dún ní gbogbo gbà, gbogbo tó bá lọ là ń wú ẹ. O ti gbọ́?
Ma change.
Now, ẹ máa bá mi mú gbolé lọ sí kòdì undertaking. Ẹ fún lè pépà kí ṣe undertaking pé wò lè tọ́ màá tètè ìyàwó òwò àtọmọ wò lè tọ́ ṣe mọ́.
O ṣe undertaking.
Tó bá ti wá ṣe undertaking yẹn, tó bá tó wá tún repeat the same thing tó ń complain lépa ẹ̀, tó bá tó repeat ẹ̀, mi ì fẹ́ kó rí second side mi o. Tó bá rí second side mi, bí ipò orí ìbínú Ọlọ́run ni o. Ṣọgbọ́n kò ju ẹ lọ.
Tuale.
Ẹ wọ bàtà ẹ̀. Àtúntò sì fẹ́ pẹ́ síbí ni. Báwo tó ń ṣe? Down now. Ẹsẹ̀ ewu.
Ẹni rorò òkúròrò kì í kó yànjọ má rorò má rorò.